Hello everyone, welcome to Toyeen Talks Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbogbo ẹ̀ fọ́kọ ni. Ẹ ọ̀nà nígbà tó dẹ̀ tí wọ́n kó kọ́kọ́kọ́, case close.
Wọ́n lè gbin ọ̀run ò jẹ́ kí lọ́ọ̀yà sùn ni lọ́ọ̀yà ṣe wá ka will.
No.
Òun ló jẹ́ kó bẹ́ síta.
No.
Pé à òótọ́ ni, ó lè ti máa yọ sí gbogbo wọn lójú oorun tí ò bá jẹ́ wọn ó nísinmi.
Case close ni. Ẹ ọ̀nà gbogbo èyí tí PA wá ń sọ pé ní kóun ó ṣe wọ́n yẹ lọ́wọ́ wò. Torí case close ni, torí pé there is no written agreement pé kó lọ ta kẹ́bẹ̀, there is no written agreement pé kó lọ sin òun síbi báyìí.
Mò ń bọ̀ ẹ̀jọ́.
Ṣé bí èdè ọmọ ẹgbẹ́ wọn ni àbí kò tí ẹ̀ yé mi sójú ọmọ family, báwo lè yóò ṣe lọ sòkú olóòpàá pé ọmọ díẹ̀ nínú ẹ̀ tí ọkàn ọmọ láyà burúkú.
Ẹ máa sọ̀rọ̀.
Ó láyà, ó tiẹ̀ láyà púpọ̀ jù.
Ọkọ ò lọ sí.
Ó láyà púpọ̀ jù.
Ìwọ ló wá lọ sí kíní owó òkú ọ wá lọ sí síbì kan. Ó lè fi ọtí wọ́.
Tó bá gbé nǹkan fún yín gan kẹjọ.
Ṣáà wọ́n wà ní ẹgbẹ́ kìnìún kan ni o. Èmi, I'm telling you, if you are not, you don't belong.
Àìtúnú ló pa lady yẹn. Àìtúnú òun ló pa lady yẹn.
Over to know.
Kò ní alámọ̀ràn.
Because why on earth will you say o lọ ta nǹkan ẹ̀, o fi ṣe béèrè àgbà táwọn family sọ pé báyìí làwọn fẹ́ sísìn fún àyíká tẹ̀ wá gbà pé ó ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé òun ò fẹ́ sùn síbẹ̀, ibi báyìí lòun fẹ́ sùn sí, pé family ẹ̀ tí wọn bá tí àbúrò bá gbọ́, tọkọ bá gbọ́, call the lawyer. Tí gbogbo wọn bá dẹ̀ ṣe stand pé we don't want, fine, iṣẹ́ ló lọ ṣe ń bẹ̀. Ẹni tó dẹ̀ bá lọ ṣiṣẹ́ ti kú. Find your way, fuck away from there. Find your way. Tó bá dẹ́gbẹ̀ ọ̀run bá rí lè fẹ́ sùn síbi tó ń sọ yìí, táwọn family ọgbọ̀n á yọ sí wọn, á bá wọn sọ̀rọ̀ one way or the other. Àwọn people yẹn á mọ̀ pé yes, that's where she wants to sleep. And on the other hand gan, àwọn ọmọ ẹ̀ náà ti dàgbà tó ṣé Egbin ò lè bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ ni? Àwọn yẹn náà ti dàgbà náà.
Àwọn ọmọ yẹn ni ò bá máa fi ṣe business o.
Àwọn ọmọ yẹn náà ti dàgbà náà. She can talk to her kids too, because that woman get.
Ọ̀dà network, ṣé ìyálóde fẹ́ sọ̀rọ̀ ni?
Ó sọ ẹ̀ one time tó máa
Ẹ wò, ẹ má bínú, ẹ jọ̀ọ́, téèyàn kan bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ káwa tó kù máa dákẹ́. Bá a ṣe máa ń interject yẹn, a kì í lè gbọ́ àlàyé wa dáadáa. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ o, mi ò ṣe àfojúdi ẹnikẹ́ni o, but téèyàn méjì mẹ́ta bá ti ń sọ̀rọ̀ at the same time, ṣe mọ̀, a ní lè get point tí ẹnìkọ̀ọ̀kan fẹ́ sọ mọ́. So ẹ ká máa fúnra wa láyè kẹ́yàn kan parí tán kẹ́lòmíì tó sọ̀rọ̀. Wẹ́, èmi ò ní nǹkan púpọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀ ju wípé gbogbo wa náà nìṣòwò ògún. Wọ́n gbẹ̀ ẹ́ ní PA nígbà tẹ́ tó dẹ̀ gbẹ́, wọ́n gbẹ̀ wọ́n bí wọ́n san salary fún ẹ fún iṣẹ́ PA tán gbẹ̀ ẹ́ fún ni. Fine, ẹ wọ ọ́fíìsì tá a ti ń ṣiṣẹ́ náà, tán bá gbà mí PA sí, tí PA bẹ̀ tó wà ń bẹ̀ bá ti kú, ẹjọ́ kí ni mo tún dúró mú lọ́fíìsì?
Iṣẹ́ parí nù.
Exactly. So èmi ò mọ nǹkan tí woman yẹn tó gbójúlé o. Ẹ wò gbà tọ́rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, òun náà ni pé kọ́lọ́ má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ ga wa lẹ́nu. Nígbà tọ́rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gba láwọn pé àwọn family burúkú ni family, bó ti yẹ pé àwọn náà ò ṣe dáadáa tó náà lóòótọ́. Ṣe wọn bí sá irú wọn ti wá múkun wọn, irú wọn ti wọ́ láti bẹ̀rẹ̀ wá. Òun náà ló fi jẹ́ kí ẹni ẹlẹ́ni fẹ́ gba ìṣe yẹn ṣe. Kò sí bó ṣe fẹ́ burú tó náà, ẹ̀yin ọmọ ìyá bíi mẹ́ta mẹ́rin wá sí kásẹ̀ ní gbogbo yín ni àwọn kan ló níwà tí ò dáa.
Gbogbo yín wá ní ẹ̀wọ̀ ajá.
Gbogbo yín wá lẹ̀ wá dáa ní bí ò wá jẹ́ kẹ́ ẹ súnmọ́ yóò ṣe àwọn ní kò ní burúkú má kẹ́ nìkan mọ́yàn. Ó ṣàyẹ kó tiẹ̀ kó ẹnìkan nínú yín náà kó ṣe o. Àwa tó kù àǹtí wò fẹ́ rí wa o, ẹni tàǹtí wá fara mọ́ nì ìyẹn láàyè ọ̀tọ̀. Wọ́n fìyẹn tiẹ̀ kọ́kọ́ ba ọ̀rọ̀ ara wọn jẹ́ ná. Number two, ẹni tó wá pé rẹ̀ ń PA nígbà tó lókun ti kú tán, no matter tó wù kó ṣẹlẹ̀, ẹ ilé ẹlẹ́nu rúrùn òun ló lámùyá.
Ẹ jẹ́ power tap, ẹ gift o.
Àwọn ló lẹ̀gbọ́n wọn bí wọ́n tẹ ẹ bá ṣe lójú ayé, ṣé wọn ni wàá fẹ́ pín ogún fún wọn? Wọ́n fẹ́ mọ ọ̀yọ́ ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ.
Òun yóò bá wọn pín.
Ó kàn fẹ́ ó kàn ayé tó fẹ́ gbé rẹ̀ lé lọ́wọ́ náà ló ti gbé rẹ̀ lé lọ́wọ́ yìí. Nígbà tán dẹ̀ tí will ti wà ń sìn, ojú bá ti dá ń sìn, gbogbo ohun tí ń rùn kan gba tí mo ti ń gbá àwọn gbogbo interview tó ń grant, inú kan ń run mí láti nínú pé irú ọ̀rọ̀ rúnrún kàtìkàtì wò lélẹ̀ ẹ́. Ó ní egbin ọ̀run ó ṣe gbá, ìwọ ló close mọ́ òun gan, kì í ṣiṣẹ́, ìwọ ló ń bá a ṣiṣẹ́. Ṣé nítorí pé ó ti wá ó ti kojú ẹ̀ mọṣẹ́ tó ń ṣe yìí, ó ní wá fún náà lẹ́sìn tí pé ó ti jẹ́ ọ́nì náà níbẹ̀. Àwọn tó jẹ́ ọmọ ìyá ọmọ ọkọ wọn wá ní sèé mọ́. Ó ti gba, ó ń ṣe PA, ó ń sanwó fún ẹ, olóòrà lẹ 6 million owó ayé ẹ dánú ẹ ń tó tẹ̀ wá sọ tó burú jù, ó lé gbin ọ̀run ọkọ ẹ ń bẹ ẹjà.
Wọ́n wá sọ pé kò wá ti Egbin Ọ̀run. Ìwọ sọ pé kàkà tí Egbin Ọ̀run ti ṣẹ́ lóore, ìwọ ò ní mọ̀kọ Egbin Ọ̀run ló máa mú.
Ẹ gbọ́, kí kankan wà ń bẹ̀.
Wá ní mo fọkọ mi tí mo nífẹ̀ẹ́ tí mo bímọ sí.
Kí n filẹ̀.
Ó sọ interview yẹn náà.
Ó sọ, mo náà gbọ́, mo gbọ́.
Ó ní òun sọ fún pé ó lóun sọ fún pé kàkà tó máa fi mú ọkọ, ó máa mú Egbin Ọ̀run ló máa mú.
Nǹkan kan ti ṣúọ̀, nǹkan kan ti ṣúọ̀ fún, nǹkan kan ti ṣúọ̀ fún bẹ́ẹ̀ ni.
Ó ti mú náà ní ìsìn, ebó ti mú ní ìsìn.
Nǹkan kan ti ṣúọ̀ fún.
Because torí pé olóò ní fibroid, Ọlọ́run dẹ̀ gbọ́ wẹ̀lẹ̀. Ṣé gbogbo aláǹlọ gbogbo náà ni nǹkan ti ṣe rí ká dókítà tó wò wá sàn, ká wá nítorí pé dókítà ti wò wá sàn sìn òun la máa sọdọ̀ Ọlọ́run wa, máa fọkọ lé mi lẹ̀ pé dókítà àbí pásítọ̀. Àwọn tó lọ ń gbàdúrà ní church náà tó lọ ń gbàdúrà, ká ní gbogbo àwọn tó wá wá gba ìwòsàn lọ́dọ̀ Egbin Ọ̀run náà sọ pé torí Ọlọ́run ti lu Egbin Ọ̀run, wọ́n máa máa sin Egbin Ọ̀run títí láéláé ni. Ọ̀rọ̀ rẹ̀ gan ti lọ́wọ́ kan nu kó má yẹ pọ̀ gan ti jáwé sóbì fi Egbin Ọ̀run nínú. Ẹ mọ̀ pé téèyàn bá ti fojú èèyàn mọ nǹkan náà.
Bẹ́ẹ̀ ni mo bẹ́ẹ̀ ṣe rí, jẹ́ kí ṣe kéré kó jáde kọ́gbọ́n fún wa. Tí àṣírí bá ti wà láàrin, àṣírí kankan ti wà láàrin òun àti Ẹ̀gbin Ọ̀run, kó Ẹ̀gbin Ọ̀run tó kú, kó Ẹ̀gbin Ọ̀run tó kú ló ti ń control Ẹ̀gbin Ọ̀run. Kẹ́ ẹ bá tẹ́ bá get dáadáa, ó ti wà láìfẹ́ Ẹ̀gbin Ọ̀run ti wà lọ́wọ́ ẹ̀ for a long time tó ti yẹ, torí pé wọ́n ti jọ wà ní nǹkan kan tí ò ṣeé sọ bọ́ síta. Reason nìyẹn tí ẹnu yẹn náà fi kú, tí ò fi lè gba ẹ̀ lọ́wọ́ ọrùn gbèbí.
Mummy, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ n sọ nǹkan kan fún iṣẹ́ rí bẹ́ẹ̀ ṣe wà ẹ́. Ó lè má láṣìírí kankan, ó kàn lè finú wénú kó jẹ́wọ́, kó finú tán pé ẹ má jà sọ. Ẹ mọ̀ pé irú àwọn tó máa ń jẹ́ tán wà ń post yẹn, wọ́n máa ń ní èèyàn tó máa ń súnmọ́ wọn. Ẹ mọ̀ bóyá sọ̀rọ̀, ó ní tó bá fẹ́ àwọn iṣẹ́ tó máa ń ṣe fáwọn èèyàn pé òun ló máa ń rán. Tó bá ti gbaṣẹ́ á níyà lọ gún ọṣẹ yẹn lọ ṣe ilé.
Tí mò ń sọ náà nìyẹn sẹ́, wọ́n ti jọ wà, wọ́n ti jọ mọ̀ pé òun ló máa ṣírí òun ni mò ń sọ sẹ́ nǹkan tó ṣe.
Tí mo lè má jẹ́ àṣírí ìkọ̀kọ̀ kankan, ó lè jẹ́ kó má jù bẹ́ẹ̀ ló lè má jẹ́ àṣírí tí ò ṣe, ó lè má ṣe àwọn àṣírí kan pé kò ṣe é gbọ́n ta, ó lè má láṣìírí tó yẹ pé má jà jù bẹ́ẹ̀.
Ìfẹ́
Àti pé kò tiẹ̀
Kì í ṣe ìfẹ́, ìfẹ́ kọ́ ló ń pè yẹn.
Káìpó bá mọ̀ tòótọ́, ìyálóde, káìpó bá mọ̀, ẹ̀jẹ̀ sọ, káìpó bá mọ̀, kò ní í ṣe will kọ́mọ́ fi sí i, àbí ègún ò mọ̀ sẹ́.
Kò ní mọ̀, ṣé kò tó bá yẹ kó mọ̀ délédélé lóòótọ́, kò ní mọ̀.
Òun náà ni mo sọ bí ẹ.
Ṣé yẹn ṣé ẹ rí Ẹ̀gbin Ọ̀run gangan ti rí kó ti rí pa yẹn kó tó kú pé eléyìí ò ìkàlẹ̀ lé ó ti rí tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí ó bá ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ pé pa ppa ṣe bó ṣe bóun ṣe ń pronounce ara ẹ̀ yìí ló bá ṣe rí sẹ́gbin lóòótọ́, kò yẹ kórúkọ ẹ̀ má sí nínú will náà.
Kò yẹ ti understand tí mo sọ nìyẹn.
Kò yẹ kó má sí nínú will.
Èèyàn burúkú làbúrò mọ́.
Tó ẹ pé bí ẹ ṣe ló close mọ́.
Àbúrò mummy wọn yẹn náà, àbúrò mummy wọn yẹn náà, ìkàlà àbúrò mummy wọn rí pọ́n náà mórí mu wọn ò sọ̀rọ̀ dì sí i.
Tó ẹ pé pa close mọ́ bó ṣe close mọ́.
Yẹ́ bó ṣe ń sọ yẹn ń sìn.
Tó ẹ pé close mọ́, èmi bí ní ìbọyẹ kórúkọ bí ò reflect lórí inú will.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìwé kọ́ mọ̀ jẹ́ gbogbo ẹ̀, kó tiẹ̀ jẹ́ nǹkan kan bó ṣe sí bí.
Bó ṣe ṣọ́ọ̀bù, bó ṣe ṣọ́ọ̀bù tó lóun ẹ̀pẹ̀ yẹn gan.
Ẹ ọ̀dẹ́ sà, bọ̀ torí pé orúkọ kankan ọ̀wá sí ń bẹ àṣẹ ti rí handwriting on the wall. You know pé something is wrong.
Mistake tí pa yìí ṣe ẹ̀ mọ́.
Ó rò pọ̀ mọ́
Mistake tó ṣe jù ni pé nígbà tẹ́gbin Ọ̀run ti kú, ìwọ ló súnmọ́, kò bá ti fẹ́ kan kó gold tó fẹ́ kó gbogbo kan tó fẹ́ kó kò dẹ̀ ti kó.
Ẹ bí ọjà dìgbà kó ti jalè tí ọjà kó tètè kó tí ó kò kó ti fẹ́ dàgbà.
Nǹkan tó kú wọn ní máa drag ẹ báyìí.
Ṣe rí, kò lè kó over confidence, kò lè kó bẹ́ẹ̀ yẹn. Over confidence yẹn ó ti ní kẹgbẹ́ ọ̀run tó kú, ẹni tó máa control okun. Ṣé yẹn ní báyìí sìn?
Di Egbin Ọ̀run second, Egbin Ọ̀run second.
Second ni ó ti ń ṣe kinní yẹn kí woman yẹn tó kú ló ti ṣe kinní yẹn pé ok, má bàa lágbájá sọ̀rọ̀, má bàa tàmọ̀dù sọ̀rọ̀. Ó ti wà, ó ti kọ́ over confidence yẹn ló ní. Over confidence yóò ti ṣe kinní yẹn kí woman yẹn tó kú. So woman yẹn ti bọ́ sí lọ́wọ́ láwọn ibì kan. Ṣé ẹ mọ̀ pé nísìnyí lóòótọ́, kí bá yọ pé ẹni tá a jọ ń ṣiṣẹ́ ń sìn pé iṣẹ́ tá à ń ṣe yìí o, bóyá àfi $20 la parí ẹ̀ o, à ń tà 200, mi ò ní fẹ́ tẹ́ lọ́wọ́ ẹni tó mọ ìrìn àná òtíṣẹ́ mi. Ṣe yé báyìí? Àjọ ń ṣe kinní yẹn, ó ti mọ gbogbo nǹkan. Ibi tí mo sọ pé yẹn ti bọ́ sí lọ́wọ́ nìyẹn. Ṣe yé báyìí sìn? Ìyẹn ti wá rí kó tó di pé kú dé pé no.
Pa náà sọ, ṣé ẹ mọ̀, ẹ rí inú interview ẹ̀ tó sọ ni, ó ní nínú gbogbo àwọn nǹkan tí Egbin Ọ̀run ṣe, gbogbo àwọn ètò fi ọjà tó ń tà, ó lé Egbin Ọ̀run máa sùn sórí bẹ́ẹ̀dì ni. Ó ló kàn máa sọ pé ó yá lágbájá.
Nígbà tí ò wá tẹ́ lọ́rùn, kò ṣe resign gbà yẹn.
Ẹ̀dùnú, kí ni ìtọ́ ẹ̀dùnú?
Ṣé yẹn jẹ́ lówó? Ṣó jẹ́ lówó oṣù ni?
Ìyálóde.
Ṣó jẹ́ lówó oṣù ni?
Ọ̀rọ̀ yẹn, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn?
Fọ́mọ̀ náà ni pé
Kí ló bẹ́ẹ̀?
Òun lòun ṣiṣẹ́ jù.
Táàmì gbọ́n ló mọ iṣẹ́ yẹn, òun náà fẹ́ polongo.
Ṣe ẹ ti get? Ẹ ti get?
Marketing strategy nìyẹn.
Ṣé ẹ rí, ẹ jẹ́ kẹ́mi tí wàá sọ àwọn nǹkan kan fún yín.
Àwọn nǹkan kan ti wà lọ́wọ́ PA yìí bíi evidence tó ti wà lọ́wọ́ tó ti fẹ́ rí lò. Ó mọ̀ pé kí baby ikú tán kò náà dìde ni, bó wá get it wrong. Baby yẹn ti wá ṣáájú ẹ̀gbọ́n, baby yẹn ti gbọ́n jùlọ kó tó di pé kú yẹn dé. Kò mọ̀ pé baby yẹn.
Sọ ní mà.
Ó tún mú wòlíì wá sí ṣọ́ọ̀ṣì.
Ó ní bó ṣe wọ́n ní, ó ní gbogbo iṣẹ́ tó ń mọ̀ yìí, tó bá yẹ pé òun náà fẹ́, òun fẹ́ lò ó ni, ó ní tó kóun fi ṣoríire.
Kó lọ sí ṣọ́ọ̀bù lọ́la, kó lọ sí ṣọ́ọ̀bù tiẹ̀, kó lọ sí ṣọ́ọ̀bù tiẹ̀.
Ó ní bọ̀ tóun ò ṣe bẹ́ẹ̀. Ṣé understand? Ibi tẹ́ èmi ẹni tó kọ́kọ́ lẹ̀, tó fọkọ́ lẹ̀, kó sọ́pọ̀ kan ṣe nǹkan tí ò dáa.
God bless you.
Torí pé òun fẹ́ nífẹ̀ẹ́.
God bless you.
Ọkọ wọn abuse ló ń ṣe fi sílẹ̀. Another thing, because Egbin Ọ̀run ṣe é lóore, ó wá nífẹ̀ẹ́ ju ẹ̀rùn ju ọkọ ẹ lọ.
Oore wèrè, oore ìyàwó ló ṣe.
Friendship with friend with benefit ni.
God bless you. Ó ní tó fẹ́ lọ ṣe ń bẹ̀, ó ní target.
Débi ọ̀run wá jọkọ rẹ̀ àbí wọ́n ṣe lesbian.
Àwọn ọ̀rọ̀ tó ń sọ síta tiẹ̀ ti pọ̀ jù.
Tó ti yé yín.
Àwọn ọ̀rọ̀ tó ń sọ
Ó wá sọ pé torí pé ó wá jókòó ti Egbin, ó wà ní life, ó lọ bímọ míì, ó lọ fọ́kọ, ó lọ ṣe life ẹ. Kí ló rí ń bẹ̀ tó fi jókòó ti Egbin to this moment? Ẹ sọ fún mi, kí ni nǹkan náà? Gbogbo wa nìṣòwò ogún náà.
Ó ní nǹkan kan tó ń rí.
Ó ní nǹkan tó fẹ́ fi ṣe.
So many things.
Ó bẹ́ẹ̀ mo sọ fún yín, nǹkan kan mi wà bẹ́ẹ̀.
Kú tó yẹ kó wá ń dọ̀gbà kókó lè jẹ́ lájẹmọ́.
Yes.
Ó ti gbà already, already.
Ó ti gbà kó tó kú ọ̀rá yóò ti ń gbá woman yẹn. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Ó kó shirt, ó ti kó shirt Egbin Ọ̀run. Nǹkan tó bá sọ fún Egbin Ọ̀run lè Egbin Ọ̀run máa ṣe.
Àbúrò mummy wọn yẹn náà, èèyàn bí ni. I will still be saying it, èèyàn bí làbúrò.
Àwọn náà dákẹ́, àwọn náà dákẹ́, wọ́n dákẹ́ síbẹ̀, wọn sọ nǹkan kan.
Àwọn ẹ̀ sọ story pé ìyá wọn àti ìyá wọn kú, kò tọ́jú àwọn, ó take over business mọ́ sí àwọn, ó tún ràn ẹ̀ dáhùn.
Ṣé ẹ gbọ́? Ní àbúrò ìyá yẹn náà.
I don't know how far the story o, but àwọn ọmọ yẹn náà ló sọ.
Olóńgán ṣe fún ọmọ ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ rí pé àwọn àtàwọn àbúrò ẹ̀ wọn close and you didn't have anything you can do.
Òun àtọkọ jà, ó bá wọn parí ẹ̀. Ó lè jọkọ ọmọ títí ẹ̀, ó lè jọkọ ọmọ títí ẹ̀ kó wọ́n máa parí ẹ̀.
Ṣé tí wọ́n bá bá òun àtọkọ parí ẹ̀, ó dàbí pé ẹ̀ get o.
Mo get náà. Wọn ò ní lè control ẹ̀ mọ́. Mo get, mo mọ̀, mo mọ̀. Wọn bẹ́ẹ̀ ni, mo mọ̀, mo mọ̀.
Wọn ò ní lè rí lò. Wọ́n mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ ọkọ wọn lọ wá, kì í ṣe pé ọkọ ṣe nǹkan kan, wọ́n lọ ríran ìyá ni àwọn ọ̀ràn burúkú tí wọ́n máa ń rí.
Ṣé ẹ rí, ẹ̀kọ́ ni kẹ́ ẹ jẹ́ ká kọ́ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ṣé ẹ rí anybody tó bá ń ṣe kíní tẹ̀lé yín, "Ah, I can die for Àjíkẹ́," ẹ lọ yẹ̀ wò, ó ní benefit tó fẹ́ benefit ńbẹ̀ ni o. If you can leave your husband.
Ṣe PA, èmi ò ní dà yín o.
Ẹ́?
Ẹ mi ṣe PA lẹ́rọ̀ báyìí.
Ẹ ọ̀ pé mi ò.
PA tó ju ọ̀gá lọ lẹ́yìn. Tí a bá mọ̀ ọ̀gá rẹ̀ ní PA.
Ọmọ, ṣé ẹ rí PA or no PA tá à ń sọ yìí, nǹkan kan wà behind ẹ̀ ni. Ok, mo fi PA lé, èmi wà níbí, ẹ̀ ń ránṣẹ́ kiri. Ṣé tí ò ṣé Ẹ máa gbọ́ sẹ́ẹ̀, ṣé tí ò bá ní nǹkan kan tó ń jẹ́ ń bẹ̀, ṣó máa dúró síbẹ̀ ni?
Ṣẹlẹ̀ ní real life náà. Àwọn ọmọọṣẹ́ mi tó ń báyàn tajà, wọ́n máa ń ṣiṣẹ́ tìyàn tẹ́ pé ó máa fẹ́ràn ọmọọṣẹ́ yẹn gan ju ọmọ tó bínú lọ.
Ah, kí lẹ̀ ń sọ yìí? Ṣojú lásán lẹ pè ní?
Exactly what happened.
Ṣojú lásán ni.
Ló ń ṣẹlẹ̀.
Kò ń ṣojú lásán náà. Wọ́n máa tó o bá ṣọ́ra, wọ́n á fi sínú oúnjẹ. Ẹ mọyì àwọn tó kó shirt ọmọbìnrin yìí gan ni. Àbúrò ìyá á fún jẹ, eléyìí á fún jẹ, tọ̀hún á fún jẹ, òun nìkan. Bẹ́ẹ̀ ni náà. Ẹ wá ní kí náà ti pè. Ẹ wò, jẹ́ kí àwọn tá a gbé wọlé yẹn kan sọ̀rọ̀ kí ká lè àtúnyẹ̀ èrò ti pọ̀ sálẹ̀. Ṣọlá pè mí, ẹ jọ̀ọ́, ẹ bá wa títí lẹ́yìn yẹn títí. Ẹ ra mà, ẹ káàbọ̀ mà, ẹ ra mà.
Yeah, ẹ má bínú, first time tí máa dá sí tó nìyẹn.
Yes, ma'am.
Nǹkan tí mo kọ, mo ń try láti sọ pé PA sọ nínú ọ̀rọ̀ tó sọ pé Egbin Ọ̀run pé òun pé, "Àríkẹ́, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?"
Yes, ma'am.
So ó possible kò ti gba àwọn property tí Egbin Ọ̀run fẹ́ fún.
Lójú ayé. Ok, kí yẹn tó yé, ó yẹ kó sọ mọ́rọ̀ fún wa.
Tí ń bà mí ni pé PA tún sọ pé Egbin Ọ̀run sọ pé òun fẹ́ lọ já okùn ẹ̀mí òun.
Ó yẹ kó sọ mọ́rọ̀.
Báwo lèèyàn kàn ṣe déédéé máa déédéé wò? Because America làwa wà. Kò possible kí wọ́n mọ̀ pé spinal cord ẹ̀ ti rún kó jẹ́ kó travel. It's not.
Ẹ ti get ẹ.
God bless you.
Yóò dà fún ìjàre tí mo mọ̀ ní Amẹ́ríkà táwa wà yìí, wọ́n á dẹ̀ fi ilẹ̀.
Wọ́n sì máa gbé ọmọbìnrin yẹn, ṣé ó sì máa lẹ ẹ̀wọ̀n bẹ́ẹ̀, mo sọ fún yín.
PA need to be investigated seriously. This is getting too much. Òun ló mọ gbogbo ẹ̀. Ìgbà tó dẹ̀ tún ta gold oní gold náà, ó kọ́ síbẹ̀ pé, "Oh, done by your loyal PA." Ó sọ fún wa pé Gold ni ó fi ṣe kinní yẹn.
Loyal.
Ẹ understand? Even káwọn ọmọ ìyá yẹn jẹ́ ọmọ ìyá Àwùsá, káyé má mú wa. Ó lè wọn Egbin Ọ̀run lọ́kàn ẹ̀ láti bá àwọn àbúrò ẹ̀ dòwò pọ̀, kó jẹ́ pé àwọn ẹni ibi yìí.
Àwọn náà náà separate wọn, yẹ́ lọ block ẹ̀ ni.
Ó máa gbàdúrà pé kóun má ba ẹbí òun ṣe.
God bless tó close, ẹ ṣé o.
Ọmọ bàbá kan náà. Ìbànújẹ́
Tó tún wá ní ṣéǹjì lọ́wọ́, tó ní ṣéǹjì lọ́wọ́.
ẹ tiẹ̀ máa dúró náà. Tí kò bá tiẹ̀ wá jẹ́ pé ká tiẹ̀ wá gbà pé Àgbékẹ́ ṣe mọ̀ pé èèyàn tó bá ti bẹ ọkàn ẹ̀ mọ́ pọ̀, ọkàn bẹ ni bó ṣe bá tiẹ̀ sọ̀rọ̀ nìyẹn.
Ó bẹ.
Àǹtí ẹ̀ ò sọ fún pé òun wà lójú ikú. Tẹ́ bá dẹ̀ notice, ẹ rí pé Ìgbín Ọ̀run àtàbúrò ẹ̀ close. Tẹ́ bá ń wo gbogbo àwọn voice message tó ń jáde, wọ́n close, tọkànjọ máa ń sọ̀rọ̀ anyhow. A ní òru àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn nínú ilé tó jẹ́ pé anyhow ọ̀nà kan fi máa sọ̀rọ̀ sẹ́gbọ̀n wọn tí wọn kà ń kọ́kún wọ́n ti mọ ọ̀dọ̀ wọn sí wọn pé bí wọ́n ṣe rí nìyẹn.
Yes, ó wà dáadáa.
Ìyẹn ò ní pé kó pa ẹ̀gbọ́n ẹ̀, is not possible. PA yẹn, wọ́n ní láti investigate ẹ̀. Ó gba nǹkan ò kò gba nǹkan, there is something behind it. O mọ̀ pọ̀ ga ẹ fẹ́ kú, o ò yọkẹ́lẹ́ sọ fún.
Sọ fẹ́ nìkan kan, ó pariwo káyọ̀ ẹgbà mí o.
Ó bá lọ dé ibi tí wọ́n ti sọ pé ẹ̀gbọ́n mi, mo fẹ́ lọ sí agbo pàṣọ, pàṣọ ń gbá lórí mi, torí pé ó close mẹ́gbọ́n ẹ̀ ló ṣe sọ bẹ́ẹ̀. Ó free mẹ́gbọ́n ẹ̀.
Òun ló tiẹ̀ ní Láìpẹ́ ó lè lọ ibi tó bá wù.
Ẹ ti understand, òun ló ní life.
Lifestyle tòun tiẹ̀ nìyẹn náà, lifestyle tiẹ̀.
bó ṣe ń ṣe Ṣe ti understand the lifestyle girl yẹn nìyẹn? Ìyẹn kàn ti bẹ jù ní gbogbo nǹkan tó fi bà kinní yẹn jẹ́.
Ó ti bẹ jù. Bẹ́ẹ̀.
Ẹ má ti mọ̀ pé àwọn èèyàn tó jẹ́ pé bó bá ṣe rí lọ́kàn wọn náà ṣe máa sọ, wọ́n dẹ̀ máa gbàgbé ẹ̀ síbẹ̀ ni. Káwá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀, kò sí èèyàn kankan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ìyẹn sì ń jẹ́ yàlẹ́nu fún mi. Kò sí èèyàn kan ṣoṣo nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí Egbin Ọ̀run fẹ́ rí. Then there is something behind it.
Ṣé àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ni ò wá dáa?
Táwọn mẹ́rẹ̀ẹ̀rin ni ò dáa ni.
Yes now.
Kò possible now, kò ń ṣàwọn mẹ́rẹ̀ẹ̀rin ni ò dáa. And then ó ti gba àwọn property kan tó mọ̀ tí PA
God bless you. Ẹ kọ́ àti ẹ̀díjọ́ ọlọ́pàá láti investigate case.
Ó ní Egbin Ọ̀run sọ pé kí ló fẹ́ kí n ṣe fún ẹ, Àríkẹ́? Woman yẹn kẹ́, ojú ikú ló wà. Àríkẹ́ lè ti sọ pé kẹ́ ẹ ṣe lè fún mi, ẹ ṣe lè fún mi, kó ti kọ́ lórúkọ ẹ̀. So nǹkan tí ò ṣe ká lára láti bọ́ síta wá jáde, because ó mọ gbogbo àwọn nǹkan tó ti gbà already.
Bòun náà ti ń kọ́lé lọ lẹ́kọ̀ọ́ náà ti ń kọ́lé lọ náà.
Ó sọ, ó lóun ra ilẹ̀ yẹn fúnra àwọn 6 million pé Egbin Ọ̀run kò bá
Iṣẹ́ wo ló ń ṣe tó fi rí 6 million lówó oṣù ẹ̀ gan-an? Á láti mọ iye owó oṣù ọmọbìnrin yẹn.
And then ó tún wá sọ pé ó fi ọkọ ẹ̀ sílẹ̀.
Ó ní 6 million ilẹ̀ tó ń rà.
Ọkọ ẹ̀ sọ pé kò mú kan nínú Egbin Ọ̀run àbọ̀kọ ẹ̀. Mi ì gbọ́ rí o, kéèyàn kan sọ pé kò mú kan nínú Egbin Ọ̀run àbọ̀kọ ẹ̀, kó dẹ̀ lé Egbin Ọ̀run ló máa
Tẹ̀ ló máa tẹ̀lé. Lọ what lórí kíni?
Ṣe rí point kan, ẹjọ́ mà, mo kàn fẹ́ jùlẹ̀ ní ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ṣe rí kinní kan wà tí ò yé yín o.
Yes, sir.
Ṣe rí pẹ̀lú will tí wọ́n kà yẹ, ẹ understand o. Ìyìn tó wù kí pa ó ti gbà láyé yìí tó ti record tó sign fún ni. Wọ́n á investigate ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Wọ́n á investigate gbogbo property woman yẹn níbi tó bá sí. Ìjọ tí ó bá sign fún, kó jẹ́ ká mọ̀. Ìjọ tó bá sign fún tó sọ pé ebọ́rọ̀ ẹnu wọn jọ ń sọ àti voice note. Ṣé voice note jẹ́ document ni?
No, uncle, nǹkan tí mò ń rí fásì ni pé ṣe mọ̀ pàtí January ló ti ń sọ pé Ìgbín Ọ̀run ló ń rí lọ́ọ̀yà tẹ́rí pé ó wà buoyant láti sọ pé even sẹ̀ mo mọ nǹkan tó wà nínú will, mo mọ nǹkan ojú mi lọ́ ṣe ń kọ́. Ó ti gbà á, kò ń ṣe dandan kẹ́ rí confirmation pé Ìgbín Ọ̀run ló fún. Ó lè rà á fún, wọ́n lè jọ lọ kó rà fún because òun ló ń control ẹ̀. Ìfẹ́ àníjù ló pa woman yẹn. Wọ́n lè jọ
Ṣe rí tí woman yìí bá mọ̀ pé tó ń bẹ́nu will, mi ò gbàgbọ́ kó wà tó mọ tó ń bẹ́nu will. Tó bá mọ̀ pé tó ń bẹ́nu will, kò ní sọ̀rọ̀ tó yẹn.
Mi ò rò pé
Tó bá mọ̀, kò ní sọ. Ẹ tó ń sọ pé òun ti jogún ṣọ́ọ̀ṣì, ó jogún gbogbo ẹ̀ jẹ́dẹ̀ ní ọkọ ni wọ́n will gbogbo ẹ̀ fún. Báwo ló ṣe wá mọ̀?
Jerry sir, ẹ má yẹ kí ẹ jẹ́ kí n come in síbẹ̀ yẹn. Ṣé rí ibi tí mo sọ mọ̀ pé woman yẹn, woman PA yìí, I don't know, mi ìfẹ́ judge. I just want to be on a neutral kiri. But nǹkan kan rú mi lójú pé like how ló ṣe máa wò pé òun tẹ̀lé ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ wá kú tán, like wọ́n tún wá ń sọ wípé after ọ̀gá ẹ̀ kú tán fáwọn siblings ẹ̀ wọ́n bó, like wọ́n tún wá ẹ̀mí ò tẹ́jọ́ tó yẹ lọ. So wípé wọ́n gbogbo properties ẹ̀, wọ́n ti ilé ẹ̀, èèyàn kó tún wá lọ ilé ẹ̀ tó jẹ́ PA, ogun mọ́tò ẹ̀, ogun property ẹ̀, like no, what effrontery! Tí ó bá kí ṣe pé ṣé rí Ọlọ́run mi ò fi ṣe pé kí ni bí mo ṣe wà yìí, lóòótọ́ lóòótọ́ àwọn family wọn máa, àwọn siblings wọn máa ń ṣe yamayama ń gbà mí.
Ẹ jẹ́ power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ gift o.
Ará àta ju Ọmọ ìyá èèyàn lọ gbà mí, because ará àtà mi máa ń loyal sí yàn ju ọmọ ìyá, ọmọ ọbẹ̀ èèyàn lọ, but kò ń ṣe dójú level yẹn. I'm a victim.
Hey, PA.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí tó ṣe gbọ̀n yìí, I'm telling you, mi ò ní PA o, but mo ní ẹ̀gbọ́n tó ṣe Mami, kò mo ní ẹ̀gbọ́n tí ìgbà tí mo ṣe first ilé tí mo kọ́ ní Naija, mo fi Ọlọ́run bá ṣe rí.
Ah, ó nígboyà o, ó nígboyà o, ó nígboyà.
Ọ̀rẹ́ àǹtí mi, òun and ọ̀rẹ́ àǹtí mi ló jẹ, but I was so close to her. Àwọn náà bá mi handle project yẹn tí wọ́n fi parí ẹ̀. Àwọn ẹbí mi, àwọn àǹtí mi, àwọn àbúrò mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní bínú pé why do you máa ṣe fi, but because I was thinking like, okay, she has property in that area and she could handle it for me and all stuff, and mo dey try that explain fún wọn pé I trusted her a lot, tí pé mo mọ̀ kò ṣe pé bí àmì trust ẹ̀yin siblings mi náà, but mo kàn wò pé for that area, she is the best láti handle it. But a ṣe ń sọ de ní even everything mi lè sọ̀rọ̀ lórí line mo wà, but orí online mo wà, but a lot of things tí mi ò lè sọ, but mo máa ń ṣì mú àwọn ọmọ ìyá mi, mo máa ń ṣì ń jẹ́ káàntì ẹ mọ̀ ni pé no, àwọn ọmọ ìyá mi lélẹ́yìí o. Like, kò sí àwọn kan àǹtí ẹ̀gbọ́n máa ń sọ ni pé, ah, ẹ lágbájá, ah, ọmọ ọ̀rọ̀ ọmọ ìyá ni o, mi ò fẹ́ ṣe mọ̀ tó bá ti ní kí n tún lọ bẹ front báyìí, àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n lè máa sọ̀rọ̀ pé bí àwọn olùkọ́ fún ẹ ní kíníkan kíníkan kíníkan, but I actually know what I'm doing. Ṣé ti yẹ iye ò bá nǹkan mi wà, but mo kàn ń wò ní pé like tí o tí mi ò ẹjọ́ ọlọ́mọ fọ̀rọ̀ lọ́rọ̀ ìgbàyàn lẹ́nu, because ṣẹ́rí online yìí, oríṣiríṣi ọ̀rọ̀ ló wà tó yẹ pé kéèyàn máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó tó judge. Èèyàn gbọ́dọ̀ kọ́ máa ṣẹ́nu ṣíṣú sí ọ̀rọ̀ lọ́rọ̀, because èèyàn gbọ́dọ̀ rí gbọ́ both sides dáadáa, kó understand, kó digest, kó dẹ̀.
Ẹ jẹ́ power tap, ẹ power tap.
So kò sí bó ṣe lè jẹ́ láàrin ọmọ five five ọmọ ìyá yẹn bí ìyá ìgbín bí ó ní àbúrò mẹ́rin. Bí mo ṣe wà ìgbà tí mò ń ṣe project yẹn, wàhálà yìí, last child mummy mi, òun ló handle owó tí owó account ẹni máa send owó sí, òun ló máa transfer owó sí àǹtí yẹn. Kẹbọn tó lè dé o, because I still knew that àwọn ẹbí mi, blood ni blood.
Yes, kó ṣáà mọ̀ pé àwọn náà gbúdọ̀ mọ̀ nípa kínní yẹn.
Tó lè mọ̀ wípé wọ́n mọ̀ pé mò ń ṣe nǹkan.
God bless you.
Ọlọ́mọ ìkárí kò ṣe
God bless you.
Just to make everything sure, and she did everything plain because she already knew pé eléyìí kò ṣe pé bí a pé kìíní ọ̀sẹ̀ bá lọ ṣe kìíní eléyìí gan kò gbádùn. Ibo lè fẹ́ sá lọ, ibo lè fẹ́ sá wọ̀, ṣó ti yẹ yín? So issue yẹn kò wá sínú ọmọ ìyá mẹ́rin tó wá kù yẹn, kó máa sí ẹni tí Egbin tó máa wá kúrò, bó ti ṣe yọkùn, bó ṣe last baby wọn, bó ṣe last baby wọn, bó ṣe second ẹni tó tẹ̀lé, bó ṣe third.
Tó máa close mọ́.
Ah, ah, ó yẹ
Ṣé ẹ dẹ̀ mọ̀ PA dẹ̀ close mọ́ àbúrò títí ẹ̀, PA àtàbúrò tí àtọmọ ìyá tiẹ̀ close.
Àní wọ́n ti lórí ẹ̀, ó dà ń pẹ́ ẹ̀gẹ́ tètè.
Nǹkan tí mo sọ ẹ mọ̀ ṣé mo wọ́n lè lò mí believe, mo believe sir,
Eh, she has a brother.
Wọ́n lè ti get, wọ́n lè ti enter ìgbín, wọ́n ti enter.
Wọ́n ti enter woman yẹn. Ṣé wọ́n rábúrò ti PA ló ń bá PA mú gbogbo nǹkan tó mú, tó ń bá settle gbogbo tó ń bá settle sọ síbì kan yẹn? Àbúrò sẹ́yìn ló ń bá ṣe gbogbo nǹkan yẹn.
Ẹ tí wọ́n máa wo nǹkan mà, ẹ wá sọ wípé Egbin ó sọ fún yín wípé òun fẹ́ lọ já okùn ẹ̀mí òun. Wọ́n ní lọ́ọ̀yà, dókítà ní bóun ṣe wà yìí, egungun ẹ̀yìn òun ó ti rún, ó máa wó. Like, who does that?
Ǹjẹ́ ẹ gbà pé nígbà tí Egbin dé láti hospital ní tí ẹ sọ pé ó dé láti
Ah, kì í ṣe
Báwo lèyẹn ṣe máa parí?
hospital ní Amẹ́ríkà, wọ́n ní wọ́n sọ pé ọkọ yẹn lòun ọmọ tó fi kú. Ṣé ẹ
Bẹ́ẹ̀ni, ló lóun ò mọ̀.
Sọ fún kó ti dé.
Ṣé mo pé máa yẹn sọ̀rọ̀ nígbà tí máa yẹn sọ̀rọ̀, máa yẹn ní pé ká lóun bá mọ̀ wípé wọ́n fẹ́ ṣe sọ́jú, wọ́n fẹ́ ṣe ipò òun ò ní ẹ bá gbà. Ó mọ̀ wípé woman yìí ní ọkọ, ó dẹ̀ mọ̀ pé ó ní àwọn àbúrò. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ṣé ẹ jẹ́ ká get it right? God bless you. Ẹ jẹ́ ká get it right níbẹ̀ yẹn. Ṣé ẹ rí ọmọbìnrin yìí, ó ti kó baby ìtọ́ débi pé òun ló ń ṣe everything, òun ló láṣẹ lórí Egbin. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tí ò bá ń ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ pé àwọn èèyàn para wọn, mo believe o, àwọn èèyàn lè pẹ́ because ṣẹ́ni bá ṣe máa ń gbé ọ̀rọ̀, bá ṣe máa ń gbà ọ̀rọ̀ máa yàtọ̀ síra wa gan. Ọ̀rọ̀ tó bá sọ fún yàn pé tó bá yẹ kíní kan, ẹlòmíì ó ní gbàgbé gbàgbé wá strong jura wa lọ. Ẹgbẹ́ òun, èmi ò rí wọn bí illiterate nígbà tó wà láyé, and I saw her as a spiritual person tẹ́ pé kò sí, wọ́n mọ̀ pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ṣé o ti yẹ yín mà? So kò wá possible wípé ah, etí wá gbọ́, wọ́n tún wá ń sọ wípé ẹ ó dẹ̀ pé wọ́n ti text, wọ́n ti send message kan sí doctor, doctor wá ń pè. I mean, ṣé ẹ sọ fún wọn pé wọ́n ti inject Egbin Ọ̀run kó tó wá lọ?
That is it.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn náà, ó dà pé
Ṣé woman yẹn commit suicide? Because ṣé bá sọ fún wa pé tí PA bá sọ fún wa pé woman yẹn commit suicide, a máa gbà wípé okay, bóyá ṣì wọn lè handle pé wọ́n ní wọ́n fẹ́ bọ́ sórí wheelchair, torí a máa ń gba ọ̀rọ̀ jura wa lọ.
Sister.
Ẹlòmíì sá máa.
Tẹ̀rí the way tí PA yẹn fi ṣàlàyé ọ̀rọ̀ yẹn, if you follow what she said, ó sọ bẹ́ẹ̀ ni wípé ẹgbẹ́ ọ̀run pa ó pa rẹ̀, ó initially para ẹ̀ ni, because ó nígbà táwọn bọ̀ láti hospital, ó ní mummy wá sọ fún òun pé lálẹ́ yìí òun máa kú. Ó lódìdí sọ ni pé táì báyìí lòun máa kú. Ó lóun dẹ́ ẹ má gbẹ̀mí ara yín kò tó yẹn.
Definitely she committed a suicide.
Kò sì lè pe ẹbí, kò lè pe ẹbí.
So wọn ò dẹ̀ sọ yẹn, wọn ò dẹ̀ sọ yẹn fún wa. Ṣó gbé nǹkan jẹ ní àbò fún rẹ̀ lọ́rùn pa?
Wọ́n sọ ẹ̀ nǹkan tí mo sọ nìyẹn.
Ó sọ táì tó máa kú ní.
Ẹ jọ̀ọ́, kí ni tí wọn arrest PA yìí ná?
Ẹ jọ máa, nǹkan tí mo fẹ́ sọ wọ́n nìyẹn pé ìta like kò sí.
Tó àwọn àbúrò tó kàn ń janujanu, ó yẹ ó ní láti arrest ọmọbìnrin yìí. Ó ní èlò tó fẹ́ explain fún wa.
Màmí, màmí, Ọlọ́run fún wa ní àṣẹ lórí ohun.
Night prayer, we are not judging.
Ṣẹ́rí ìgbà tí a bá máa kú sísè
Judge.
N tó sọ, n tó ọ̀rọ̀ bóun náà ló sọ̀rọ̀ síta, tó sọ́ta náà là ń sọ̀rọ̀ lé lórí náà.
Jẹ́rí sísè mi, kò sí gbà, kò sí ṣé ní àsìkò tó fẹ́ kú yẹn, Ọlọ́run máa jẹ́ kó
Tó ń sọ làwọn èèyàn ń sọ̀rọ̀ lé iná làwa náà dẹ̀ ń sọ.
Ọlọ́run
Nǹkan tó ń sọ jáde là ń sọ̀rọ̀ lé lérí náà.
Ọlọ́run ò lè fún wa ní agbára láti lè sọ wípé àsìkò tí mo fẹ́ kú rere. Even àwọn tó fẹ́ kú lójú ìgbà tí mo fẹ́ kú, he wanted to talk, he couldn't talk. Tó bá dojú kú, ó ò ní lè, you can see, but you can't even, ó ò ní lè
Kí a máa lọ kó òun fẹ́ kú lẹ́ni, ó dẹ̀ kú lẹ́ni yẹn náà.
Ìgbà tẹ́mi kó lára àwọn èèyàn, ó tó bí mẹ́ta. Bẹ́ẹ̀ lèèyàn onílé sọ̀rọ̀.
Ṣé ẹgẹ́ mo fẹ́ go around the house, mo fẹ́ wo, torí last time tí máa wọlé ìlélẹ́ yìí, mo lè má nàǹfààní, like kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ah, ah. Medical kìíní gan kọ́ sọ pé èèyàn fẹ́ ní spinal cord issue gan yóò sọ pé bóyá pé kìíní náà kọ́ sọ pé okay o, 24 hours ní máa kú, kó dẹ̀ máa give exact time tó máa kú. There is something behind it.
Wọ́n ti kó lábẹ́rẹ́, wọ́n lọ́wọ́ dárí jèmi, wọ́n ti kó lábẹ́rẹ́, wọ́n ti time ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ti mọ̀,
Wọ́n ti time ẹ̀, wọ́n ti mọ̀gbà tó ń lọ.